TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ilé ayé èyí tẹ́rí yẹn, ó ti yí padà, ó ti wá dìlé irọ́. Ìgbà tẹ́rí òun náà mà ti ṣe bẹ́ẹ̀, ó yí padà, ó di ìgbà. Ilé ayé ti fẹ́ parẹ́, ẹnikẹ́ni ò fura. Bẹ́ẹ̀ sì rèé, ibi ayé ń lọ, ẹnikẹ́ni ò tí ì mọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò wa Ojúmọ́ Láyọ̀ òun lẹ́ ń wò lọ́wọ́ lọ́wọ́ báyìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ǹjẹ́ mò ń kí gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà òdodo wípé àkú oṣù lámúlánà èyí tá wà yìí. Mo wá gbà ládùúrà wípé ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ àwẹ̀ náà ni yóò parí ẹ̀ o. Ẹ ṣàmì, ẹ̀ tún gbẹ́tọ̀ ẹ̀mí àkókò tí ẹ wá wà yìí, ẹ wípé jẹ́jẹ́ jẹ́lẹ̀ ń ṣe, ẹ wù wá yín nílànà tó ní ṣe pẹ̀lú ti àkókò yìí. Bẹ́ẹ̀ kẹ́ fi gbogbo kan yín láti máa gbàdúrà, ẹ má fẹ̀nu yín, ẹ má fi bu èpè jọ ẹnikẹ́ni. Ẹ wò ó, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Ètò ọ̀hún, ẹ kú mọ̀ wípé oríṣiríṣi ìròyìn la máa mú wá fún yín láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ sì rí abala àkọ́kọ́ níbẹ̀ láti máa mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn kà fún yín o. Sọ́ní Sodiq Abiodun mo ti balẹ̀ kàṣàgbà sórí ètò láàárọ̀ tòní, àmọ́ ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó ń bẹ láàárọ̀ yìí nínú ìròyìn. Àkọ́kọ́ ìròyìn èyí tó kọ́kọ́ ṣẹ́jú sí mi báyìí láàárọ̀ tòní ló pé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà láti iléeṣẹ́ ààrẹ wọ́n mà ti padà fọ̀rọ̀ léde wọ́n pé ààrẹ Muhammadu Buhari kò fi ọjọ́ kan ronú rẹ̀ rí láyé ń bí wípé òun ò ní gbàgbára sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ìgbà tó ti díje dupò sípò ààrẹ tí Bọ́lá Ahmed Tinubu sì ti wọlé sọ bí èlékùrọ́. Ẹ fẹ́ mọ tó bẹ́ẹ̀, ohun tó wà ń bẹ̀, ohun tó fa ọ̀rọ̀ yìí láàárọ̀ tòní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló ń bọ̀ o. Ìmí tó ń bẹ́ẹ̀ bí bákan náà èyí tó ń pe ẹ wò ó, ilé ẹjọ́ wọ́n mà ti wọ́gi lé wípé kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n má bẹ̀rẹ̀ wípé kí ilé ẹjọ́ tètè sọ fún Kashim Shettima tóun ti Tinubu pé àwọn méjèèjì wọn ò lẹ́tọ̀ọ́ láti dupò ààrẹ. Ẹ wò ó, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ti wọlé sọ bí lẹ́kùrọ́. Òun ni ìròyìn èyí tó ń jáde láàárọ̀ yìí láti ilé ẹjọ́ o. Èmi tó bẹ́ẹ̀ bí bákan náà tó ń pe ọ̀rẹ́ la ó máa ṣe, àwọn ò mà níjà mọ́. Ìròyìn eléyìí gangan ló mà mórin dání láàárọ̀ tòní tó ń pe Adeleke ó bẹ̀rẹ̀ sí ní wí fún Oyètọ́lá wípé ọ̀rẹ́ mi àtàtà, jẹ́ àjọṣe ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, jágbé ìjà tì sí ẹ̀gbẹ́ kan kúlẹ̀kúlẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Wọ́n pe bákan náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ òṣèlú APC wọ́n pé ìjà ò tí ì parí, àwọn ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò, àwọn ṣetán láti tẹ̀ ẹ́ kó tó lọ sí ilé ẹjọ́ èyí tí ó jẹ́ ti ilé ẹjọ́ gíga pátápátá nílẹ̀ Nàìjíríà. Ẹjọ́ yìí sẹ́ àfi dandangbọ̀n ká fa kíní ọ̀hún kó sì fà fà títí tí yóò fi já mọ́ àwọn lọ́wọ́ ni. Wọ́n pé bákan náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣẹ́rí ilé ìgbìmọ̀ aṣòfin ta gangan, àwọn wo gangan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta wípé àwọn fẹ́ di ọ̀gá àgbà, àwọn fẹ́ di abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà. Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́, àwọn wo ẹ ó mọ̀ wọ́n láàárọ̀ tòní. Wọ́n pé ní ìpínlẹ̀ Nasarawa, àwọn obìnrin máa bọ́ta ń bẹ̀.
Àwọn ìyàwó ilé ló bá bọ́ra wọn sí òò wípé gómìnà tó wọlé ní ìpínlẹ̀ Nasarawa, òun gangan ló kọ́kọ́ ló ṣàdédé fira rẹ̀ síbẹ̀. Àwakọ́ la dìbò yàn. Àwọn màmá, àwọn ìyàwó ilé, wọ́n máa bọ́ta láàárọ̀ àná, wọ́n bọ́ra wọn sí òò. Níbo? Ní ìpínlẹ̀ Nasarawa lèyí ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó kéde pé gómìnà báyìí gàngàn ló wọlé sọ ọ́ bíi lẹ́kùrọ̀ o. Ìmí tó tún wà ń bí láàárọ̀ tòní, òun gangan ló ń fọ̀rọ̀ léde tó ń pe àwọn ará ìlú ní ìpínlẹ̀ Cross River, wọ́n mà ti káwọ́ lérí báyìí, wọ́n ń pariwo, ìjọba àpapọ̀, ẹ gbà wá, ìjọba ìpínlẹ̀ Cross River, ẹ ṣàánú wa, ìnàkí pẹ̀lú erin, àwọn ẹranko inú igbó, wọ́n máa ń dà wá láàmú, wọn ò jẹ́ kárí mú mi, kódà wọn ò jẹ́ kí aláǹfààní láti lọ sóko. Àwọn olóṣòro yìí, ará ìlú mà ní ta ló sọ fún ìjọba ni kúlẹ̀ kúlẹ̀ bẹ́ẹ̀rẹ̀ èyí tí ṣe ń dà wọ́n láàmú. Ẹ ó gbọ́ wàhálà tó ń kojú, ẹ ó mọ̀ láàárọ̀ tòní. Èmi tó ń bẹ́ ń bí ló mà pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n pé ẹ̀ẹ́kú mọ̀ wípé ẹni tó bá ṣe é délàjì, ìyẹn ò tí ì ṣiṣẹ́ kankan, àmọ́ ẹni tó bá ṣe é dópin, òun gangan la ó gbàlà. Ṣẹ̀fẹ́ mọ̀, ẹ̀fẹ́ gbọ́, ṣẹ́rí àwọn ọmọ bíi méjì kan èyí tí àwọn náà wọ́n sùn wọ́n mọ́lé, tí girama wọn tó sùn wọ́n mọ́lé pẹ̀lú bàbá àti ìyá wọn. Àwọn méjèèjì ọ̀hún ò mà kú, kódà wọ́n sì ń gbà òsàn lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, girama lọ sùn náà sí tọkọ taya pẹ̀lú àwọn ọmọ ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ ó gbọ́ kúlẹ̀ kúlẹ̀ láàárọ̀ tòní. Ó dá èmi tuntun wà níbí láàárọ̀ yìí nínú ìwé Tribune, òun ló máa ń sọ̀rọ̀, ó pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọba pàìtọ̀ èyí tó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọjọ́ títẹ́ni tọ̀hún tó fi padà jọlọ́run nípè. Gbogbo ẹ̀ pátápátá, bí pàìtọ̀ bó ti ṣe jẹ́, bọ́mọ ọjọ́ ọ̀hún bó ti ṣe rìn, báwo lọ́ fi padà ròyìn kóra wọn nínú ìjọ tọ́rọ̀ fi padà dé oníyùnkẹ́yùnkẹ́ dé. Ẹ gbọ́ láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́nà. Ẹ̀yin má gbàgbé pé ẹ nílò láti tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram wa, ẹ má gbàgbé pé gbàgede ìmọ̀_22 lòun náà. Sọ́ní Sodiq Abiodun, mò ń bọ̀ o, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn náà.
مرحبا يا رمضان.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀. Ramadan Kareem. Ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀ wípé ètò wa Ojúmọ́ Láyọ̀, ibẹ̀ gangan lẹ́ẹ̀tì láǹfààní láti máa jẹ gbádùn àwọn òròyìn èyí tó wà lóde lóní yàjóyàjó. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní lórí ètò wa o. Àkọ́kọ́ òròyìn èyí tó fojú hàn dé láàárọ̀ tòní, èyí tó wá dàbí òkèlè àkọ́bù èyí tí ò gbọ́dọ̀ ráwọn bẹ̀ Ló ti ń pe iléeṣẹ́ ààrẹ nílẹ̀ wa Nàìjíríà ló mà ti bẹ̀rẹ̀ sí ní fohùn léde. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, àwa náà bá dáhùn lọ pé o à ìmọ̀lẹ̀ tuntun gbọ́ròyìn wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ní ò ṣetán láti gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu, ẹni tó wọlé sọ ọ́ bí elékùrọ́ nínú ètò ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 o. Irọ́ pátápátá mà ní ààrẹ Muhammadu Buhari, ààrẹ onínúure mà ní, kódà ó fẹ́ràn láti máa tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari láyé bí kò gbà lérò, kódà kò rò lọ́kàn wípé òun ò ní gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Tá ń sọ̀rọ̀ yìí léde, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Garba Shehu, òun gangan ló fọ̀rọ̀ ọ̀hún léde. Ó pé òun ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ò ní gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ìgbà tí sáà rẹ̀ ń bá ti ṣe wá pé lórí ipò. Ó pé láyé bí kò jọ, ààrẹ Muhammadu Buhari ti ń lo ọdún rẹ̀ mẹ́jọ̀jọ, ó ti ń lò ó tán. Kí wá gan ló wá dé tí ààrẹ Muhammadu Buhari ò wá ní tẹ̀lé òfin gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu? Ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ máa gbé tìyín kúrò nínú àwọn ìròyìn òfegè èyí tó ń jẹyọ káàkiri nílẹ̀ wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ti ṣetán láti ṣe ohun tó tọ́ tòun tí ohun tó yẹ o. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe bẹ́yìn ti dìbò tìyín, ẹ sì ti gbé ìbò yín fún Bọ́lá Ahmed Tinubu. Àwa náà wá ṣetán o láti gbé agbára sílẹ̀ fẹ́ni tẹ́ ẹ dìbò yàn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìròyìn òfegè èyí tó ń jẹ káàkiri, ẹ má má dá wọn lóhùn, irọ́ lásán mà ní àṣà tí ò ní kán òun nírúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ẹ ò fẹ́ gbọ́ ẹni tó a mọ̀ sí Garba Shehu, ó bá tẹnumọ́, ó tẹ̀wájú pé ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari, wọ́n ti ṣe àgbékalẹ̀ ikọ̀ alágbára ńlá kan èyí tí yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò lórí bí wọn yóò ti ṣe gbé agbára sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú ikọ̀ alágbára ńlá kan èyí tí Bọ́lá Ahmed Tinubu tòun ti Shettima táwọn náà gbé kalẹ̀ kó lè tètè mọ ibi táwọn bá ṣe dé nílẹ̀ wa Nàìjíríà. Ẹ wò ó, ẹ̀yin méjèèjì, ẹ̀yin ọmọ Nàìjíríà, níbo lẹ wà, níbo lẹ gbé tì yín sí? Ẹ tètè máa gbọ́ràn sí àwọn lẹ́nu. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti ń gbọ́ròyìn, ẹ máa farabalẹ̀ kẹ́ máa mọ̀ bóyá òótọ́ àbírọ́ ni. Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn, irọ́ lásán ni wọ́n ń pa. Àwọn ò ṣetán láti tẹ òfin lójúmọ́lẹ̀ o, àwa ṣetán láti gbàgbọ́ra lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu tóun ti ṣẹ̀ tí màmá ni. Ẹ̀ tí wàá fẹ́ gbọ́ ohun tẹ́ ẹ̀ tí ì mọ̀ ní wípé ṣẹ́rí ní abúlé Daura níbi tí ààrẹ Muhammadu Buhari ti wá, níbi tó ti ń dá ẹran jẹ́ ńbẹ̀, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní ṣe kéde, wọ́n ti ń pìpì ẹ̀ ńbẹ̀. Ìyẹn ni pé wọ́n ti ń gbáradì láti gba ààrẹ Muhammadu Buhari padà wípé káàrí láì ọmọ ọ̀dọ̀ rere, ó ti ṣojú wa dáadáa ní ìlú Daura lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ gan la ṣojú èyí táwọn nífẹ̀ẹ́ sí jù. Ẹ wò ó, Garba Shehu ó sọ̀rọ̀ láàárọ̀ tòní, iléeṣẹ́ ààrẹ wọn kojú kooro sọ̀rọ̀ tó wà lóde wípé ààrẹ Muhammadu Buhari ò ní gbàgbára sílẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Wọ́n pé irọ́ ni, ẹ má dá wọn lóhùn, ìròyìn fègé lásán lásán bá ní. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ láàárọ̀ tòní, ń bẹ nínú ìwé Vanguard bẹ́ẹ̀ bá fẹ́ kà á síwájú sí i. Ó yá, lọ́wọ́ kan náà, ẹja tún tẹ̀wájú kárí ilé ẹjọ́ èyí tí ó ń wí fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ilé ẹjọ́ kò tẹ̀mílẹ́rùn kan èyí tó fìdí kalẹ̀ sólùlùwà Àbújá, wọ́n mà ti pàṣẹ tún báyìí fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lákòókò tí wọ́n gbé ìgbẹ́jọ́ wọn kalẹ̀ lánàá ọjọ́ Jímọ̀. Wọ́n sọ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wípé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú yìí, ẹ ò lágbára rárá àti rárá láti bẹ̀rẹ̀ sí ní pè ìpè wípé Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àwọn méjèèjì tẹ̀rí yẹn wípé wọn ò kájú òṣùwọ̀n tó láti sọ wípé wọ́n fẹ́ bọ́ta dupò ààrẹ nínú ètò ìdìbò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 Oṣù kejì ọdún 23. Adájọ́ èyí tó díwájú fún ilé ẹjọ́ náà, James Abundaga, ó padà wá ń sọ̀rọ̀. Ó pé ẹgbẹ́ òṣèlú PDP, ọ̀rọ̀ tẹ́sọ ọ̀hún nàmọ̀, kódà sílẹ̀ kò lẹ́sẹ̀lẹ̀. Ọ̀rọ̀ tẹ́sọ ẹ̀ ní nǹkan kan láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lẹ́gbẹ́ òṣèlú APC, àwọn ọmọ yìí wọ́n ń bẹ̀, Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima, àwọn méjèèjì lábẹ́ òfin ni wọ́n lẹ́tọ̀ọ́ láti bọ́ta dìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà àbí dupò ààrẹ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pe ẹgbẹ́ òṣèlú PDP ló ti kọ́kọ́ wọ àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà INEC àti ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, Kashim Shettima, wípé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta sí mẹ́rẹ̀ẹ̀rin, ẹ máa bọ̀, ẹ wá wí tẹnu yín, àníṣe ẹ̀ tó bẹ́ẹ̀, kódà ẹ̀ lágbára tó láti sọ wípé ẹ fẹ́ dupò gẹ́gẹ́ bí ipò ààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Ṣẹ̀rí lákòókò tó ń sọ̀rọ̀, wọ́n pé ṣẹ̀rí Kashim Shettima ń tiẹ̀, èyí tó bọ́ta wá sọ pé òun fẹ́ dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, wọ́n pé kò mà tí ìyọwọ́ rẹ̀ sẹ́yìn wípé òun fẹ́ dupò gẹ́gẹ́ bí aṣòfin èyí tí yóò máa ṣojú àárín gbùngbùn ní ìpínlẹ̀ Borno ń bẹ̀ o. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀, ilé ẹjọ́ sọ wípé gbogbo àwíkòkò yín tóun ti ọ̀rọ̀ tẹ wí sẹ́nu àti tẹ fi bóde fáwọn ọmọ Nàìjíríà wípé ẹ wá gbọ́, àti Tinubu àti Shettima, àwọn méjèèjì wọn ò kájú òṣùwọ̀n tó, àwọn ò gbà wọlé o. Ọ̀rọ̀ tẹ sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ fi Bọ́lá Ahmed Tinubu sílẹ̀ lọ́rùn sílẹ̀, ẹ tún fi Kashim Shettima náà sílẹ̀ o. Ẹ wò ó, ẹ tiẹ̀ lọ sanwó ìtanràn mílíọ̀nù 5 náírà. Ẹ wò ó, ọ̀rọ̀ ń pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, ó ń bẹ nínú ìwé ìròyìn News Direct, ẹ láǹfààní láti kà yòókù níbẹ̀ láàárọ̀ tòní. Ó yá lóní pápápá, ẹja tẹ̀wájú lọ sí inú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní. Níbẹ̀ ló ti sọ wípé ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe é, àwa ò já mọ́, ọ̀rẹ́ la ó máa ṣe. Ó dá ohun mi ò dùn púpọ̀ fúnrin, àmọ́ síbẹ̀síbẹ̀, ṣẹ̀rí Adeleke èyí tí ilé ẹjọ́ tí wọ́n fọwọ́ rẹ̀ sókè wípé ìwọ Adémọ́lá Adeleke, ìwọ gangan ló goróyè nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun o ní àkókò wo lọ́dún tó kọjá mà ní ìyẹn ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Níbẹ̀ ni Adémọ́lá Adeleke ló mà ti ránṣẹ́ sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gbóyèga Oyètọ́lá. Ó pé ọ̀rẹ́ mi àtàtà, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ṣèlú kó tó wá sọ wá dọ̀tá, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtèmi àti ìwọ, tí a padà sí ti tẹ́lẹ̀, ká padà sípò tẹ́lẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́ wa padà. Wò ó, má jẹ́ kó ṣèlú, má jẹ́ kó dà nǹkan lẹ̀ sára àwa méjèèjì, má jẹ́ kó yà wá sọ́tọ̀ o. Jẹ́ fẹ́ gbọ́, ò fẹ́ mọ̀, àtèmi àti ìwọ lájọ wà nípò ìjọba, jẹ́ kájọ ṣe kinní ọ̀hún kó lè gún régé o. Àdèmọ́lá Adélékè ó máa sọ̀rọ̀ ń léde lákòókò tí wọ́n gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lánàá wípé ṣẹ̀rí Àdèmọ́lá Adélékè, ìwọ gangan làwọn náwó rẹ̀ sókè wípé gbám, ìwọ ló wọlé sọ ọ́ bí elékùrọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kẹ́nikẹ́ni kó má ti bá ọdún mọ́. Adájọ́ Mohammed Lawal èyí tó léwájú fún àwọn mẹ́ta yòókù ló pé ẹ wò ó, nílé ẹjọ́ tòní àti wọ́gilé èsì tóun ti àwọn ọ̀rọ̀ kan èyí tí wọ́n gbé kalẹ̀ tẹ́lẹ̀ rí lóṣù kínní, ìyẹn ìgbẹ́jọ́ wípé ṣẹ̀rí Oyètọ́lá òun gangan ló gbọ́ òkè láyé ń bí, àwọn ò mọ̀ yẹn nílé ẹjọ́ yìí o. Ẹni táwọn mọ̀ òun ni Àdèmọ́lá Adélékè o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ẹ tún wá sọ fún ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n lọ sọ ó kéré jù ìlàjì mílíọ̀nù náírà fún tani? Fún ẹgbẹ́ òṣèlú PDP. Níbẹ̀ l'Adélékè ló tún wá wí fún Oyètọ́lá pé jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ kí nǹkan lè dá nílẹ̀ Nàìjíríà, àgàgà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, já bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́ wá padà. Ìjà torí yẹn kò pé ní débì kankan. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ti padà sọ̀rọ̀ mọ̀ pé kí lẹ̀ ń sọ yìí, kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ejò? Àwọn ò ṣetán láti jókòó fọwọ́ lẹ́rọ́ lẹ́yìn tí ìgbẹ́jọ́ ọ̀hún ti wáyé o. Ó yá, ó di ilé ẹjọ́ míì, àwọn ṣetán láti lọ sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà o. Ẹgbẹ́ òṣèlú APC.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà tí ibẹ̀ sí ní sọ̀rọ̀ wọn pé ó yá, àwọn ṣetán láti tẹ̀lé òfin o. Ọ̀nà òfin sì rèé ní káwọn lọ sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà. Àwọn ò ní jókòó láti máa wò kí nǹkan wa máa lọ báyìí. Bẹ́ẹ̀ yóò bá gbàgbé tẹ́lẹ̀, lóṣù kínní òun ni ilé ẹjọ́ ti kọ́kọ́ wọ́gi lé wípé Adeleke kọ́ ló wọlé, àmọ́ Adégbóyèga Oyètọ́lá òun gangan ló wọlé látinú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó wá di pé lánàá lánàá ilé ẹjọ́ wá wípé Adeleke òun gangan làwọn mọ̀ látinú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé borí níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ń padà wá ń pè é wípé APC o, ẹ lọ sí mẹ̀dọ̀, ẹ yé jà mọ́, ẹ lọ gbé kinní ọ̀hún tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ àjọṣe ìjọba kí kinní ọ̀hún lè dá a. Síbẹ̀síbẹ̀, APC wípé àwọn ṣetán, àwọn yóò tẹ́wájú. Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, ẹ jẹ́ àrèlé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà. Ó yá, láàárọ̀ tòní, nǹkan kan ṣẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ̀ sípò pẹ̀lú àwọn kan tó ń bẹ̀ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà báyìí pé èmi gangan ló kàn, èmi gangan ni yóò jókòó síbẹ̀. Ipò wo gan ni wọ́n sọ? Ìyẹn ipò abẹnugan ti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà. Ogunlọ́gọ̀ àwọn tó jẹ́ aṣòfin nílẹ̀ wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní dúkìní ọ̀hún mọ̀ra lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọn yóò fi ẹ̀sìn náà wo kíní ọ̀hún látàrí pé kíní Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima, àwọn méjèèjì ni wọ́n wá láti inú ẹ̀sìn mùsùlùmí. Wọ́n pé kódà ó ṣeé ṣe kí wọ́n tún lo ẹ̀yà mẹ́yà àbí kí wọ́n tún lo àpapọ̀ làwọn yìí ti wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ tó wà nípò lọ́lọ́ báyìí ló jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n lọ mú wọn láti apá àríwá nílẹ̀ wa Nàìjíríà tàbí apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ẹni tí yóò padà gùn wóyè tàbí padà wà nípò gẹ́gẹ́ bí adarí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, wọ́n ní lọ́wọ́ lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú APC wọ́n mà ní èèyàn tó tó 162 níye ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n sì pé ẹgbẹ́ òṣèlú PDP àwọn mà ní èèyàn tó tó 102 níye gẹ́gẹ́ bí àwọn aṣòfin èyí tó wà nínú ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà. Ó sì ṣeéṣe kíkì ní ọ̀hún gbóná jọjọ bíi ti 2011 àti 2015 lákòókò tí wọ́n ṣe ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ fẹ́ gbọ́, àwọn tí wọ́n ń jàjà wípé àwọn fẹ́ wà nípò gẹ́gẹ́ bí abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà, òun náà ni Idris Wase, ẹni tó jẹ́ igbákejì abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ìpínlẹ̀ Plateau, Yusuf Gadi láti ìpínlẹ̀ Plateau bákan náà. Wọ́n pé Alhassan Doguwa láti ìpínlẹ̀ wo lòun ti wá ń tiẹ̀? Wọ́n pé òun náà wà láti inú ìpínlẹ̀ kan nílẹ̀ wa Nàìjíríà bákan náà sì tún rèé. Ben Kalu, òun náà bẹ́ẹ̀. Wọ́n pé Mukhtar Betara, òun náà wà ń bẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Àwọn aṣòfin wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ yáàjà, èmi gangan ló kàn, mo fẹ́ dabẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ já lọ sókè lọ́nà, bàbá lọ bàbá bọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kàyókù fún yín lẹ́sẹsẹ.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkọ́ àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, láti mọ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò ìṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ̀ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò ọlọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà láṣìwà, ìyẹn lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ Nasarawa, níbi tí ogunlọ́gọ̀ àwọn màmá màmá, àwọn ìyàwó ilé níbẹ̀ lọ́mà àti bọ́tà wọ́n pé àwọn màmá yìí bá bọ́ra wọn sí òò lọ pé ẹ wò ó, ẹ wí fún gómìnà ti ìpínlẹ̀ Nasarawa wípé òun gangan kọ́ ló wọlé. Abdullahi Sule òun gangan ló kọ̀ ṣàdédé pera rẹ̀ wípé èmi gangan mo wọlé ní ìpínlẹ̀ Nasarawa. Àmọ́ ó yí àwọn gidigidi gan ni, àwọn sì mọ̀ wípé ṣẹ̀rí lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Nasarawa, àwọn ò fìgbà kankan tàbí àkókò kankan dìbò fún gómìnà Abdullahi Sule ń bẹ̀ o. Ẹ tètè wí fún àtòun àti àjọ INEC pé àṣírí wọn ti tú, àwọn sì ti mọ ibi tí bàtà ti ń tà wọ́n lẹ́sẹ̀, wípé gómìnà Abdullahi Sule kò fẹ́ nǹkan kan ṣe fáwọn ará ìlú, àmọ́ síbẹ̀síbẹ̀ ó fẹ́ máa jọba lé wọn lórí ń bẹ̀. Ẹ wò ó, àwọn obìnrin ogunlọ́gọ̀ ló máa ṣàdédé bọ́tà lẹ́yìn ìgbà tí ètò ìdìbò ti wáyé tán lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó lọ yìí. Wọ́n pé ẹ wò ó, inú àwọn ò dùn rárá àti rárá ètò ìdìbò tó jẹyọ ní ìpínlẹ̀ Nasarawa, èsì tó bọ́tà ń bẹ̀ níbi tí wọ́n ti ń pe gómìnà Abdullahi Sule òun ló wọlé sọ ọ́ bí elékùrọ́ láyé bí àwọn mọ̀ wípé àjọ INEC wọ́n máa lọlẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú gómìnà Abdullahi Sule mani níbẹ̀ gangan láti padà wò wípé ó yá, ẹjẹ́ kéde yín bàbá gẹ́gẹ́ bí gómìnà. Àmọ́ síbẹ̀síbẹ̀ gómìnà yìí làwọn mọ̀ wípé ó tọwọ́ bọ̀bò àtòun àti àjọ INEC, kíní ọ̀hún sì bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Àwọn obìnrin náà èyí tó bára wọn sí òò lọ́mà bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní bu èpèjó gómìnà. Wọ́n pé kódà wọ́n sọ kùgbákùgbé ọ̀rọ̀ burúkú èyí tó lọ wájú òun ló máa sọ sí gómìnà èyí tó ń bẹ lórí àlééfà ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n pé ẹ wò gbogbo àwọn olóṣèlú pátápátá èyí tó gbà wọ́n débẹ̀ tó sọ wípé Sule gàgà ni yóò sì tún wà nípò ń báyìí kàṣà ń báyìí kàwòdì pẹ̀lú ìhò ló máa ń ṣépè fún gómìnà wọn láti apá àríwá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa o. Ọ̀rọ̀ ń gùn, ó gùn, ó pọ̀ láàárọ̀ tòní. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kódà ẹ tètè lọ mú ọ̀gá àgbà, ìyẹn adarí kan èyí tó wà ní ti àjọ INEC, ẹ fọwọ́ òfin gbé àtòun àti ẹgbẹ́ òṣèlú APC. Àwọn méjèèjì wọ́n pàdé àpòpọ̀, wọ́n bà nǹkan jẹ́ ní ìpínlẹ̀ Nasarawa, wọ́n fi ẹni táwọn èèyàn sípò wọ́n fi sípò. Àwọn tún mọ̀ o, àṣírí tó ti tú sí àwọn lọ́wọ́ torí pé ilé ẹ̀kọ́ Federal University èyí tó ń bẹ ní Láfíà ní ìpínlẹ̀ Nasarawa, níbẹ̀ ló ti padà lọ yí kíní ọ̀hún pọ̀. Àjọ ẹgbẹ́ òṣèlú APC tó ń ti àjọ INEC, àwọn méjèèjì wọ́n jókòó, wọ́n yí kíní yìí pọ̀, ó sì bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ mú ọ̀jọ̀gbọ́n Tanko Ìṣáyà èyí tó kéde gómìnà Abdullahi Sule gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ ọ́ bí elékùrọ́ ń bẹ̀. Àwọn obìnrin bọ́ta láàárọ̀ tòní, wọ́n bínú púpọ̀ púpọ̀, wọ́n ṣe ìfẹ̀hónúhàn o. Ó yá, láàárọ̀ tòní ẹjẹ́ àtẹ̀wájú láti lọ sí ìpínlẹ̀ Cross River. Níbẹ̀ lógúnlọ́gọ̀ àwọn èèyàn ti ń pariwo wípé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, ẹ ṣàánú wa púpọ̀ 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 púpọ̀, torí wípé kíni àti ìnàkí pẹ̀lú erin, àwọn ẹranko méjèèjì yìí wọn jẹ́ agbádùn ní ìpínlẹ̀ Cross River. Wọ́n pèsè rí àwọn ará ìlú kan èyí tó ń bẹ ní ìlú Bókí pẹ̀lú ìjọba ìbílẹ̀ Àkànpà tí wọ́n bẹ ní ìpínlẹ̀ Cross River. Wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde, wọ́n bẹ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ̀ wá kó àwọn nǹkan burúkú yìí kúrò láyìíká àwọn o, ẹ tètè káwọn tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ ọwọ́ fún wọn bí. Wọ́n pẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà ṣẹ́rí àwọn oko tá à ń sọ yìí, nígbà míì wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ará ìlú ṣeré, àmọ́ nígbà míì sì rèé ń bọ́ bá wo kó lọ, gbogbo èrè oko pátápátá ni wọn yóò jẹ́ ń bẹ̀. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, kò tí ì yé eyín àbí ó sì fẹ́ yé eyín ni ń bá wọn bá ṣiṣẹ́ látàárọ̀ títí dalẹ́. Àṣe ìnàkí pẹ̀lú erin, àwọn méjèèjì ló máa lọ sórí oko, wọ́n sì jẹ gbogbo ẹ̀ pátá Pátá àwàdì wípé iṣẹ́ tí bàbá ṣe gbogbo ẹ̀ ti padà dànù lọ́wọ́ alẹ́. Kí ni bàbá yóò jẹ títí ilẹ̀ yóò kí kejì yóò wá fi mọ́? Ẹ wò ó, àwọn ará ìlú ìpínlẹ̀ Cross River wọ́n sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun yọ. Wọ́n pé bí ìjọba ò bá tètè gbé ìgbésẹ̀, àwọn máa gbé ìgbésẹ̀, a máa pa gbogbo àwọn ìnàkí pẹ̀lú ẹrin èyí tó wà nílẹ̀ wa Nàìjíríà o. Àgàgà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Cross River, wọn ò jẹ́ àrímí, wọn ò jẹ́ àgbádùn, wọn ò jẹ́ àfẹ̀dọ̀lórí ká fi sùn. Ẹ wò ó, ìjọba ò, ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀nà kí èyí tó kù díẹ̀ nílẹ̀ inú, bẹ́ẹ̀ bá fẹ́ sọ erin èyí tó kù díẹ̀ nílẹ̀ inú, wọn ò jẹ́ àgbádùn. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Cross River wọ́n ké tuntun bẹ́ẹ̀ fún ìjọba o. Ó yá, ẹja tẹkọ̀ létí kó di ìlú Oǹdó. Wọ́n pe ṣe rí àwọn ọmọ bíi méjì kan èyí tó jẹ́ ọmọ lọ́kọ láya ìforítì, èyí tó yẹ pé àwọn méjèèjì ní garama wọn, ìyẹn màmá àgbàlagbà, màmá màmá èyí tó bí wọn níbẹ̀ ni màmá òun ti sọ̀nà sọ́takọ àti ìyàwó pẹ̀lú àwọn ọmọ náà. Wọ́n pé ṣe rí àwọn ọmọ méjì yìí, orí mà ti kó wọn yọ. Àdúpẹ́ fún Olódùmarè, àdúpẹ́ púpọ̀ púpọ̀ tó pé àwọn méjèèjì wọn ò kú, wọn ò sì bá ìṣẹ̀lẹ̀ lọ́ọ̀lọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ondo wọ́n pe ṣe rí àwọn ọmọ méjèèjì èyí tó jẹ́ ti tọkọtaya ìforítì ló sì wà láyé lẹ́yìn ìgbà tí girama wọn, ìyẹn màmá màmá wọn, tí ìyẹn ṣàdésọ̀nà sí wọn bẹ̀ lákòókò tí wọ́n ń sùn ní ìpínlẹ̀ Ondo. Màmá náà tí ò ju ọmọ ọdún 85 lọ, òun ló ti ṣàlàyé pé lóòótọ́ lòun súná sí ọmọ òun Victor àti aya rẹ̀ Rachel pẹ̀lú àwọn ọmọ méjèèjì yòókù lákòókò tí wọ́n sùn ní ìlú Àpọ̀mù èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ South ní ìpínlẹ̀ Ondo. Àmọ́ ẹ̀rí ìyàwó ọmọ òun gangan lòun fẹ́ sùn. Kí ni ìdí? Lákòókò tí wọ́n bẹ̀rẹ̀ pé màmá kílédé gan tẹ̀fí wá sọ̀nà sí ọkọ àti ìyàwó pẹ̀lú àwọn ọmọ láago 2 òru? Màmá bá ṣàlàyé, ó kẹjọ lóró. Màmá gbéṣẹ́ rí ọ̀yàwó ọmọ mi yìí kò ń fún mi lóúnjẹ lọ́pọ̀lọpọ̀, lèbi bá ń pa mí. Àmọ́ lákòókò tí mo sọ̀nà yìí, mi ò mọ̀ wípé yóò jó àwọn ọmọ méjèèjì, yóò tún jó ọmọ tèmi fúnra mi, bẹ́ẹ̀ kíní ọ̀hún yóò padà fa ẹkún fún mi. Àṣé wọ́n pé òṣìkà sòkò sórùlé yóò padà ń bọ̀ wá bá òun gan nílé nínú yàrá rẹ̀ ló sì ń bọ̀ o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Fúnmiláyọ̀ Ọdúnlàmì ó pé àwọn ọmọ méjèèjì nǹkan kò ṣe wọ́n, bó tilẹ̀ jẹ́ pé bàbá wọn àti màmá wọn ti kú lẹ́yìn ìgbà tí màmá màmá wọn ti sọ̀nà sí wọn lákòókò tí wọ́n ń sùn. Ẹ wò ó, kíní ọ̀hún pọ̀ púpọ̀ láàárọ̀ yìí, ìyókù ó ń bẹ nínú ìròyìn The Punch èyí tó wà lóde. Ó yá, ẹ jẹ́ mú ìròyìn Tribune èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn yùnkẹ́yùnkẹ́ níbi tí pásítọ̀ kan ti ṣe yùnkẹ́yùnkẹ́ ń gbàbẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n pe ṣẹ̀rí arábìnrin kan òun mà ní pásítọ̀ tí lọ bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbàdì, tárábìnrin ọ̀hún sì padà jọlọ́run nípè o. Àṣé yùnkẹ́yùnkẹ́ á máa gbẹ̀mí ẹni, á sì máa gba ẹ̀mí lọ́wọ́ ẹni tí ò mọ̀dí o. Ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ̀rí pásítọ̀ kan tí ò ju ọmọ ọdún 37 lọ, Káyọ̀dé Sàlámì, òun gangan lẹ̀sùn ti kàn báyìí wípé ó ṣàdédé mú arábìnrin kan Àdéjọkẹ́ Ọlọ́jẹ́ láti bá ṣe yùnkẹ́yùnkẹ́ èyí tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìjọ rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Mo pè ṣẹ̀rí arábìnrin yìí ló bẹ̀rẹ̀ sí ní bàbá wọn jọ́sìn ní ìjọ náà, bẹ́ẹ̀ sì pẹ̀lú ọmọ rẹ̀ èyí tó wà lọ́wọ́ ẹ̀ tí ó ju ọmọ ọdún ọmọ oṣù 11 lọ ní inú ìjọ kan tí a pè ní Òkè Ìràpadà èyí tó ń bẹ ní ìlú Ondo. Lákòókò tí màmá Àdéjọkẹ́ ìyẹn Deborah Ọlọ́jọ́ tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó pé ṣẹ́rí ọmọ tí òun bí, ìyẹn ọmọ obìnrin òun ló ṣàdé lọ pẹ̀lú ọ̀kan lára ẹbí àwọn kan tí wọ́n mọ̀ sí Rónkẹ́ láti lọ sí ilé ìjọsìn náà fún ìràpadà àti àdúrà o. Ó pé òun ò tiẹ̀ kọ́kọ́ mọ̀, àmọ́ lákòókò tó ń mọ̀, òun lọ bọ́mọ náà, òun sì fún lóhun tó fẹ́, àmọ́ òun bẹ̀ títí pé má bọ̀ wálé, ìwọ ọmọ yìí tó tá à ń pè ní Rónkẹ́ Adéjọkẹ́, má bọ̀ nílé. Àmọ́ òun mọ̀ òun fárígọ́ pé màmá mi ò fẹ́ wálé, ohun tí mo nílò òun náà làdúrà. Àmọ́ wọ́n pé lọ́jọ́ kan àṣé pàìtọ̀ ó ti lọ bọ́mọ òun ṣe yùnkẹ́yùnkẹ́ títí tí ẹ̀mí fi padà bọ́ lára rẹ̀. Màmá náà ló pe lákòókò yìí òun kàn ní pé kóun lọ sí ilé ìjọsìn láti wo ọmọ òun lákòókò látàrí pé kíni òun ò gbóhùn rẹ̀ lẹ́nu ọjọ́ díẹ̀ sẹ́yìn o. Ó ní àkọ́kọ́ òun kọ́kọ́ rí ọmọ oṣù bíi 11 náà níbi tí ìyẹn ti sunkún, òun ṣàkíyèsí pé màmá rẹ̀ wà nílé tó sì tilẹ̀kùn.
Wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń bá jálẹ̀kùn, àṣé ọmọ òun ti jọ́lọ́run nípè o. Màmá náà ló wá ń wí fún àwọn ọlọ́pàá wípé ṣẹ́rí ohun tí pásítọ̀ yìí ṣe kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, kò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ láì ṣe pé ìyà jẹ́ púpọ̀ púpọ̀. Àwọn ọlọ́pàá wọ́n pè sẹ́rí pásítọ̀ Sàlámì, òun náà ti padà sọ̀rọ̀. Ó pé ẹ má dá wọn lóhùn, arábìnrin tí ẹ wò yìí òun máa kọ̀ ṣe ìrànwọ́ lásán fún màní, kódà ó yà òun lẹ́nu lákòókò tó gbọ́ wípé ó mà ti kú. Ẹ má dá wọn lóhùn o, òun ò bá ṣe yùnkẹ́yùnkẹ́. Ọ̀rọ̀ bàbá ìtọ̀ wọn kò ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ títí tó ń tọ̀hún fi padà jọlọ́run ní pé Olódùmarè wá ṣàánú wa, má jẹ́ ká bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ tá a fi kú o. Ó yá, ẹja lọ sókè lọ́nà láàárọ̀ tòní ibi báyìí láti máa rí mọ́ lábala kíkà òfin fún yín lónìí sàn án.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò ọmọ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà. Ó yá, abala tá a fẹ́ wọ̀ yìí ó ṣe pàtàkì púpọ̀ fún wa láti wọ́yìn lábala lónìí nínú ìtàn. Àwọn nǹkan ti wáyé tẹ́lẹ̀ tá a rántí mọ́, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tá a ti gbàgbé, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́pẹ́ lákòókò tó wáyé wọn ò tiẹ̀ tí ì bí wá sáyé ńgbà náà. Àmọ́ lónìí àwa ṣetán láti mú wá fún yín kẹ́yìn lè mọ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀. Ẹ mọ̀ wípé èní tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹta, àyájọ́ òní, àwọn nǹkan kan ti wáyé tẹ́lẹ̀. Kí làwọn tó wáyé ńgbà náà? Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láyéjọ́ òní tí ń ṣe ọdún 2006, wọ́n dá ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Liberia, wọ́n dá padà síbi tó ti wá, ìyẹn Charles Taylor, lórí àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan wípé ó nílò láti lọ jìyà lórílẹ̀‐èdè rẹ̀ látàrí àwọn ìwà tó wù tó sì bani lọ́kàn jẹ́. Wọ́n ní pé àwọn ìwà rẹ̀ tó wù yìí ó ṣeé ṣe kó fún orílẹ̀-èdè náà lórúkọ burúkú. Bẹ́ẹ̀ àwọn ìwà èyí tó wù náà, àwọn ìwà òun bani lọ́kàn jẹ́ púpọ̀ jẹ́ pé ó sì ṣe àkóbá fáwọn ọmọ orílẹ̀-èdè Liberia. Wọ́n pé ìwà rẹ̀ kò tiẹ̀ fi àkókò kan tàbí ìṣẹ́jú kan kò fi ronú nípa àwọn ọmọ Liberia. Ìwà rẹ̀ sì ló jẹ́ ìwà tẹ́ pé ó burú jáì sáwọn ọmọ orílẹ̀-èdè náà. Wọ́n pé fún ìdí èyí wọ́n bá pé ó dáa, ẹ jẹ́ àfìyà jẹ́ ààrẹ òun bá sá lọ, ìyẹn Charles Taylor, lọ́ bá fi rìn káàkiri pé ó yá, ẹ bá wa mú o Nàìjíríà, orílẹ̀-èdè Ghana, ẹ bá wa fọwọ́ òfin mú. Àmọ́ Nàìjíríà bá pé ó dáa, àwọn ṣetán láti bá yín mu, àwọn tiẹ̀ ti mú fẹ̀kàn tẹ́lẹ̀ ni, àmọ́ káwọn wá dá padà àwọn ò ní ṣe bẹ́ẹ̀ o, àfìgbà tí ààrẹ orílẹ̀-èdè Liberia fúnra ẹ̀ bá kọ lẹ́tà sáwọn pé ó dáa, ẹ jọ̀wọ́ ẹ bá wa dẹ́ni báyìí padà. Wọ́n pé àwọn ìwà tó wù Tó ní ṣe pẹ̀lú ṣíṣe àìgbọràn sí òfin àti títẹ àwọn nǹkan èèyàn lójúmọ́lẹ̀ ló fà á dé wọ́n sọ pé ó da ẹja fìyà jẹ. Ààrẹ nílẹ̀ náà, ìyẹn Ellen Johnson Sirleaf, ló kọ ìwé ránṣẹ́ sí ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ pé ó da ẹja fìránṣẹ́ ń bẹ̀ kó lè lọ rí jìyà rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà, wọ́n fi ránṣẹ́ pé ẹ fi ìyà tó tọ́ ẹ fi jẹ́. Ìwà burúkú gbà ló wù kó tiẹ̀ wò pé àwọn ọmọ orílẹ̀-èdè Liberia wọ́n ń jìyà, ó kàn ń wo ìwà tó wù ú kí nǹkan lè má bàjẹ́ ni. Ó dá ẹjẹ́ mú mi ètò bẹ́ńbẹ́ láàárọ̀ tòní. Wọ́n pè ní ọdún 1199, 1199, wọ́n pé ọba Richard ẹlẹ́ẹ̀kínní, táwọn èèyàn tún pè ní Lions Heart, wọ́n ní wọ́n ṣe é léṣe lákòókò tí ogun kan wáyé láàrin ìlú rẹ̀ pẹ̀lú ti Faransé. Wọ́n ní èyí ló padà wá mú ẹ̀mí rẹ̀ lọ ní ọjọ́ 6 oṣù kẹrin. Àmọ́ àyájọ́ òní bí bàbá yìí ṣèṣe, ó sì jẹ́ ọba aláyé nílẹ̀ England. Ẹjẹ́ tí wò yìí, lọ́dún 1306, lọ́dún 1306, Robert de Bruce ló padà kéde gẹ́gẹ́ bí ọba tó ń pè ní Robert ẹlẹ́ẹ̀kínní, ọba ilẹ̀ Scotland, lẹ́yìn ìgbà tó gbẹ̀mí lẹ́nu John Comyn, èyí táwọn méjèèjì jọ wà lórí pé àádùpò àòdùpò, ìyẹn ẹni tóun náà tún jẹ́ Lord of Badenoch ní igbóde wáyé nílẹ̀ Bìrìtìkó ń bẹ̀. Ẹjẹ́ tún mú mi, wọ́n pè ní ọdún 1581, lọ́dún 1581, ilẹ̀ Portuguese ni wọ́n pe Philip gẹ́gẹ́ bí ọba tilẹ̀ Spain, ìpè ìwọ gangan ló máa jẹ ọba nílẹ̀ Portugal. Wọ́n ní pé King of Spain ni, àmọ́ wọ́n pè lọ́ba nílẹ̀ Portugal bẹ́ẹ̀. Ní ọdún ẹ̀jẹ̀ tí wò yìí, lọ́dún 1598, ẹnìkan tí a mọ̀ sí Cornelius de Houtman, tẹ́ pé òun máa ń ṣàdédé rìn káàkiri pé ẹjá wo bí, ẹjá wo bí, káwo bí tí nǹkan ti dá ń bẹ̀, ni ó lọ sí ibìkan tí a mọ̀ ní Amsterdam láti ní agbègbè tí a mọ̀ sí Indonesia láti lọ wo àwọn nǹkan kan bẹ̀ èyí tó ṣe pàtàkì. Òun ló yé, òun ló sì mọ̀. Wọ́n ní pé ní ọdún 1776, ìgbìmọ̀ àwọn tí ń ṣe òfin kan ni wọ́n fọwọ́ sí pé ó dá Jerry George Washington, ẹja fún lámì ẹ̀yẹ. Èyí wáyé nílẹ̀ Amẹ́ríkà, ìyẹn àwọn tí ń ṣòfin nílẹ̀ Amẹ́ríkà, wọn aṣòfin bẹ́ẹ̀, wọ́n jókòó, wọ́n ṣèpàdé pọ̀ lọ́dún 1776 pé ẹja fún bàbá yìí ní àmì ẹ̀yẹ mẹ́dà. Wọ́n ní bákan náà ní ọdún 1807, ilẹ̀ Bìrìtìkó, wọ́n pé àwọn wọ́gilé wípé ẹ máa ṣòwò ẹrú láyé o, kò jọ́, kò gbọdọ̀ wáyé mọ́, àwọ̀gilé pátápátá. Àwọn aṣòfin nílẹ̀ Bìrìtìkó, wọ́n wọ́gilé, wọ́n ní pé ẹ bá rẹ́ nìkan tó bá lọ sọ pé òun fẹ́ tàyàn àbí òun fẹ́ nìkan ṣòwò ẹrú bẹ́ẹ̀, ó ń tọ̀hún yóò san owó tó tó $600 nìyí gẹ́gẹ́ bí owó pé ìwọ fẹ́ ṣòwò ẹrú àbí àgbọ́dọ̀ rí ẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n sì pé ní ọdún 1807, George Canning, ó di akọ̀wé àgbà fúnlẹ̀kùrẹ́ lórílẹ̀‐èdè Bìrìtìkó. George Canning ó di akọ̀wé àgbà fórílẹ̀‐èdè Bìrìtìkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló sì wà láàárọ̀ yìí, àmọ́ àkókò kò gbà wá láàyè. Ẹ já lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí ní pàbí káyàbìdún inú ìròyìn tàti kà fún yín o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun mo ti balẹ̀ láàárọ̀ tòní kábẹ̀sí ní pàbí kàtìyọ́ máa bí abidin ohun tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní. Ẹ mọ̀ wípé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kan fò mú wà láàárọ̀ tòní pẹ̀lẹ́ nìkejì mi tá a ti jọ máa yànnà àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀.
Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin aráalé. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá wa sí, tó ṣọ́ wa títí dọjọ́ òní, a sì dá gbogbo ọlá àti ògo padà fún un. Ǹjẹ́ orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀.
Ó dá láàárọ̀ tòní, ẹja kọ́kọ́ mú láti ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari. Iléeṣẹ́ ààrẹ wọn fọ̀rọ̀ léde wọ́n pé ewu ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ rúnrún, èyí ọ̀rọ̀ kùgbákùgbé wípé ààrẹ Muhammadu Buhari ò ní gbàgbára lẹ̀ fẹ́ni tó wọlé sọ bí èlékùrọ́. Ẹlẹ́jọ́ mẹ́ta yìí la bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ yìí wípé ààrẹ Muhammadu Buhari ó ti ń sọ fáwọn kan, ó ń sọ sáwọn kan létí pé òun ò ṣetán láti gbàgbára lẹ̀ o, kìíní yìí ò tí ì sú òun o, àwọn ò tí ì ṣetán láti lọ sílẹ̀ Daura o. Àmọ́ ààrẹ Buhari fúnra ló sọ pé òun ṣetán láti máa lọ sílẹ̀ Daura láti lọ rí máa da màálù mẹ́ẹ̀mẹ́ẹ̀. Bàbá ò sọ pé àwọn ò ṣetán láti máa gbàgbára lẹ̀. Àmọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí làdá lánàá, ìròyìn ọ̀hún kùn bẹ̀rẹ̀ sí ní máa fòkà káàkiri. A ní pé àfihàn gbọ̀ká ní sùúrù àti ìgbọ́dọ̀ gbérúfẹ́ ìròyìn báyìí jáde. Àmọ́ pẹ̀lú iṣẹ́ ìwádìí, iléeṣẹ́ ààrẹ náà padà sọ̀gbà táwọn náà ní ìròyìn nípa ìròyìn yẹn òfegè lásán ni, àwọn ò sọ bẹ́ẹ̀. Àbí báwo lèèyàn ṣe máa tẹ̀ka fúnyàn, wàá báyàn ṣe kàmpéènì polongo ètò ìdìbò, wàá tún dìbò fún tọ̀hún, wàá tún kí ń tọ̀hún pé kú oríire, wàá tún wá sọ wípé ò ní gbàgbára fún tọ̀hún aláyé bí kò jọ ṣe bí ẹgbẹ́ kan làwọn tó jọ wà. Wọ́n ní pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má dá wọn lóhùn, ìròyìn òfegè lásán ni. Ẹ já wò látàpá abẹ́yẹn. Ǹjẹ́ ó ṣeé ṣe kí ààrẹ Muhammadu Buhari kò ní lọ́kàn lóòótọ́, kó yá bóyá bí wọ́n á parọ́ fún wa ni, àbí ṣé òótọ́ làwọn ọ̀rọ̀ tó ń jẹ tó pé nígbà míì wọ́n ní pé ohun èèyàn tẹ́rí yẹn òun lóhun Ọlọ́run. Nígbà míì sì rèé, àwọn ẹlòmíì lè máa sòótọ́ ọ̀rọ̀ kárò bí arọ́ ló ń pa, àmọ́ nígbà míì sì rèé, àwọn kan lè máa sọ̀rọ̀ yìí láti dá rúdù sílẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Ẹ já wò látàpá abẹ́yẹn.
Ẹ ṣeun olóòtú. Àwọn Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tá à ń gbéyàwó bọ̀ wá bá Kò yẹ kó ga.
Kì í garùn.
Lákọ̀ọ́kọ́ ná, n tó ṣẹlẹ̀ ni pé tá a bá ń wo gbogbo awuyewuye tó ń lọ yìí, kò sí bí wọ́n ṣe ṣètò ìdìbò, ẹnìkan ni ó wọlé. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ètò ìdìbò yìí, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti jẹ jáde. A sì rí wípé àmọ̀ràn tí iléeṣẹ́ tó ṣètò ìdìbò gangan gangan, ìyún INEC, tó gba àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò ní pé ohun tó bá fẹ́ rú wọn lójú, kí wọ́n nìṣó nílé ẹjọ́. Ó sì dá mi lójú pé ilé ẹjọ́ ní ò bá wọn yanjú gbogbo ẹ̀. Ká sì mọ́ gbàgbé wípé ẹni tó wọlé gẹ́gẹ́ bí ààrẹ yìí, àwọn ti fún un ní ìwé ẹ̀rí wípé ìwọ ló ṣe, ìwọ ló wẹ̀ tó yán kànkàn nínú ètò ìdìbò tá a ṣẹ̀ ṣe tán yìí. Kódà igbákejì rẹ̀ gan náà ti gbàwé ẹ̀rí. Bẹ́ẹ̀ sì làwọn èèyàn sì ti ń kí kú oríire pé à ó gbìyànjú o, bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe. Ṣùgbọ́n tá a bá ní àmọ́ wo wípé wọn ò ní gbé ìjọba lé lọ́wọ́ àbí wọ́n gbé lé lọ́wọ́, ẹ já ní sùúrù. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ gbàgede àwàdà, oríṣiríṣi nǹkan ní mọ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, ṣùgbọ́n ẹni tó ṣàṣẹlẹ̀ ni pé ẹ já ní sùúrù, torí wípé a rí wípé ètò ìṣèjọba kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ fi mọ́ ṣàwàdà. Ó tiẹ̀ tó lákòókò tá a wà yìí. N tó fi sọ ni wípé ẹni bá ti dupò ààrẹ, bóyá lẹ́yìn ọdún 4 àkọ́kọ́, ó tún lóore ọ̀fẹ́ táwọn èèyàn tún fi lè dìbò fún tó fi ṣe ọdún 4 kejì. Lẹ́yìn ọdún 4 kejì sì ní kí ló kàn? Kó gbégbá rẹ̀ kó mọ́ ọ lọ lẹ́nu. Kò ṣá lè sọ pé òun ó takú bẹ́ẹ̀. Dandan ó gbọ́dọ̀ gbé agbára fún ẹnìkan. Tá a bá tún wá ní àwò, kì í ṣe pé bóyá orílẹ̀-èdè Nàìjíríà wà ní inú ipò hílàhílo.
Tábà sọ wípé à torí rẹ o, ẹ̀wọ̀n lè gbéjọba fẹ́ni tí àwọn èèyàn dìbò fún o, pé a ní láti yan ìjọba fìdíhẹ. Àti wípé káàkiri àgbáyé ojú ti là, àwọn èèyàn ń lóye sí lójoojúmọ́ ni. Èyí t'Abacha ṣe tó jẹ lọ́hùn, irú rẹ̀ àbí èyí tí Babangida ṣe tó jẹ lọ kò lè wáyé mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú rẹ̀ ò lè wáyé mọ́. Kódà àwọn ìjọba àgbáyé gan wọn ò bá wọn dá sí i. Torí náà ẹ ṣáàjà ní sùúrù, bí ó ṣe bí ò ní ṣe, ó di May 29 kí gbogbo wa tó mọ̀.
Ó dáa, wọ́n pé yàtọ̀ sí ohun tó wáyé lólùwà Àbújá, àwọn ọ̀rọ̀ hùhùn, wọ́n pé nǹkan míì tó jẹyọ lánàá nílé ẹjọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló gbé kalẹ̀ lánàá, àmọ́ pàtàkì kan èyí tó ń bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé ṣẹ́rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ló bá mọ́rọ̀ sẹ́nu, ló bẹ̀rẹ̀ sí ní kọrin wípé ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán ló wà níta níbi tí bàbá yìí ti bẹ̀rẹ̀ sí ní jó, tó sì ti bẹ̀rẹ̀ sí ní yọ̀ ní kété tí ilé ẹjọ́ kéde wọn pé àwọn gangan làwọn mọ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ ti dá ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ kan pé wò ó, láti inú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn gangan làwọn yàn, àwọn gangan làwọn pé dá àwọn gangan làwọn ọmọ Nàìjíríà, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ló yàn sípò, tó pé pẹ̀lú ohun táwọn rí àtàlàkalẹ̀ látọ̀dọ̀ àjọ INEC, àwọn gangan ló wọlé. Síbẹ̀síbẹ̀ ẹgbẹ́ òṣèlú APC sọ pé àwọn sì ń rí ilé ẹjọ́, àwọn ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Àmọ́ kété tí wọ́n ti ẹ̀ parí ẹjọ́ ọ̀hún, ibẹ̀ ni Adémọ́lá Adélékè tí ń wí fún Oyètọ́lá wípé ọ̀rẹ́ làwa méjèèjì, jájọ máa ṣọ̀rẹ́ nìṣó, ìṣèjọba torí yìí kò ṣe dá ṣe. Lóòótọ́ ìwọ ti kúrò nípò, tó pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti dìbò yan ẹ̀mí, àmọ́ tá a méjì bá jọ fi ọgbọ́n àgbà àti eegun òtòlò tó gbó kíní yìí, ó ṣeé ṣe kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó tún lọ gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Gbólóhùn yìí ó jẹ́ ohun tó gbódùn mọ́ mi nínú lákòókò tí mo kọ́ gbọ́. Lóòótọ́ àkọ́kọ́ kọ́ rèé tá a máa gbọ́ pé àwọn tó bá yàn sípò, táwọn ọmọ Nàìjíríà bá dìbò yàn wọlé, wọn yóò máa pa àwọn tẹ́kùn wọn fìdí rẹmi pé kọjọ wọlé ṣiṣẹ́ papọ̀. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn kì í sábà ń ṣiṣẹ́ papọ̀. Ìgbà míì sì rèé, àwọn kan máa ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ra wọn, àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn sábà ń ṣiṣẹ́ papọ̀. Ẹjẹ́ ò lápá bí ẹgbẹ́ òṣèlú APC bá lè sọ wípé ó da, àwọn ò jagun mọ́, àwọn ò ṣọ̀tẹ̀ mọ́, ó da, àwọn gbà fún PDP ló wọlé, ìyẹn Adémọ́lá Adélékè ló wọlé, wípé ó da, àwọn ṣetán láti máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP, ǹjẹ́ nǹkan máa yàtọ̀ sí tẹ́lẹ̀ tó pé ẹgbẹ́ òṣèlú APC náà ló ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀, káwọn wá wò pé ó da, ẹ jẹ́ ká gbé fún PDP, nǹkan kan ṣáà ní wọ́n rí kó tó gbé fún ẹgbẹ́ òṣèlú PDP pé ó da, Adeleke la fẹ́ǹsì àfẹ́ Oyètọ́lá mọ́, nǹkan kan lọ́rí ń bẹ̀. Ǹjẹ́ bí Oyètọ́lá àti Adeleke bá jọ ṣiṣẹ́ pọ̀, ǹjẹ́ nǹkan á yàtọ̀ ṣá, àbí àwọn méjì ṣọ̀tẹ̀lẹ̀ jọ ṣiṣẹ́ pọ̀ rárá àti rárá ni? Ẹ jẹ́ àwòrán àtàpà mẹ́ẹ̀.
Ẹ ṣeun ẹ olóòtú. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ nǹkan kan ní orí ètò ìlànà. Ṣé ẹ rí ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n la ti rí kọ́ ńbẹ̀. Ó sì ṣe pàtàkì kí àwọn olóṣèlú wa kí wọ́n farabalẹ̀, kí wọ́n ronú wò, kán wo gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ètò ìdìbò tó ṣẹ̀ kẹnubọ̀pọ̀ yìí. Wọ́n ní àwòrán dígí àmọ́ fàwòrán ẹni hàn ni ni. Wọ́n sì ní àṣesílẹ̀ Òun làbọ̀ á bá.
òun làbọ̀ wá bá. Ọ̀rọ̀ àgbà.
Oyètọ́lá ti kú òǹbẹ̀, Adeleke ló wà ńbẹ̀ ní ìsìn. Tá a bá wò, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mẹni táwọn dìbò fún, wọ́n mẹni táwọn fẹ́, wọ́n mọ bíjọba tó lọ bó ṣe ṣe, wọ́n sì mọ ìdí táwọn ò ṣe fẹ́ ìjọba tó lọ mọ́, táwọn ṣe takú wípé kán tiẹ̀ mọ́ lọ Tó fi wá di wípé wọ́n wò wípé ìjọba tó wà ńbẹ̀ ní ìsìn o, òun ló tẹ́ wa lọ́rùn.
bó ti ṣe ṣe, gangan làwọn fẹ́.
Ìdí wá ni wípé tá a bá tún wá wo ṣàkún, á rí wípé eléyìí tí wọ́n lọ ilé ẹjọ́ yìí kì í ṣe lẹ́ẹ̀kínní, kì í ṣe lẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Èèyàn náà ó sọ pé gé mi jẹ, ara àjà lẹ́yìn wà. Àwọn méjèèjì ni wọ́n gba àwọn agbófin, àwọn amòfin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀rí tán bá kó lè rí ilé ẹjọ́, òun ládájọ́ ó lò Láti wò ó wípé ta ló jàre, ta ló jẹ̀bi.
Wọ́n lè fi ṣiṣẹ́. ta ló jẹ̀bi,
So tá a bá wá wò báwọn, á rí wípé gbogbo nǹkan ti fojú ara rẹ̀ hàn. Àwọn aráàlú, ìdí tí wọn ò ṣe fẹ́ ẹnìkan mọ́ ó yé wọn. Ìdí tí wọ́n ṣe wò wípé ẹgbẹ́ olóṣèlú tá a ti ń ṣèjọba fún bí ọdún 8, ó tiẹ̀ ti sú wa, a fẹ́ wọn mọ́, wọ́n mọ̀dí. Wọ́n mọ̀dí tán sọ pé ẹni báyìí òun la fẹ́. Tèmi wá ni pé ṣé ẹ rí ìgbésẹ̀ tí Adeleke fẹ́ gbé, ìgbésẹ̀ tó dáa ni, níwọ̀nba àgbà tó bá ti jẹ́ wípé àwọn ẹni tó fẹ́ gbé wá sínú ìjọba wọn, wọ́n tẹ̀lé àwọn àlàkalẹ̀ ìran táwọn ní fáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, torí kò síjọba tí ó bọ̀ sórí oyè tí ò ní àwọn àlépa àti ìran nǹkan tó fẹ́ lọ ṣe nínú ètò ìṣèjọba rẹ̀. Mi mọ̀ bóyá tí mò ń sọ yé yín. Níwọ̀nba àgbà tó bá ti sọ pé inclusive government òun làwọn fẹ́ ṣe, àwọn ẹni tó fẹ́ pè wáyìí tó bá ti ṣe tán láti tẹ̀lé àwọn àlàkalẹ̀ wọn, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀, kò sí bí orí ó ṣe mì tí ò ní àfẹ́tì ara. Torí náà wọ́n sì sọ pé ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Àwọn náà mọ ohun tó yẹ kán ṣe, àwọn náà mọ bí wọ́n ṣe ṣe. Torí náà, ṣùgbọ́n tó jẹ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun lógún jù ni pé káwọn ṣáà ti rí ìjọba rere tí ó ṣe tí ó tẹ́ àwọn aráàlú lọ́rùn.
Ó dáa, níbẹ̀ yẹn náà, ẹ jẹ́ á tún lọ sí ìpínlẹ̀ Nasarawa torí àkókò wa. Wọ́n pé ní ìpínlẹ̀ Nasarawa, àwọn obìnrin ìyàwó ilé, àwọn obìnrin ṣàdédé bọ́ta, wọ́n bọ́ra wọn sí ìhòòhò, wọ́n nà ká àlébù sí gómìnà Abdullahi Sule pé ìwọ kọ́ làwọn dìbò yàn, àwọn mẹ́ni táwọn dìbò yàn. Wọ́n pé àwọn mọ̀ pé àjọ INEC àti ìwọ gómìnà Abdullahi Sule ẹjọ́ pàdé àpò pọ̀, ẹ lọ yíbò nínú ilé ẹ̀kọ́ kan tó ń bẹ ní Láfíà tó jẹ́ ti ìjọba àpapọ̀. Wọ́n pé àwọn obìnrin bá bọ́ta, wọ́n bá bọ́ta o, wọ́n bára wọn sí o, wọ́n dẹ̀ ń bu èpè jó odidi gómìnà pẹ̀lú àwọn olóṣèlú tó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa. Bàbá wò dáadáa lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló ń jẹyọ lẹ́nu ọjọ́ mẹ́ta wípé apá ibi tá à ń sọ yìí, àwọn tó ń bẹ ń bẹ̀ wọn ò ń ṣe ohun tó tọ́ fáwọn ará ìlú wọn. Àmọ́ kò jẹ́ pé àwọn ará ìlú yẹn wọn kì í lè sàn kankan tó yẹ pé ojú wọn ò la. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó kàwé wọn pé èèyàn wa ní ẹ filẹ̀, òótọ́ ni, kò sí lọ́nbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ bẹ̀ dáadáa, wọ́n pé ní ìpínlẹ̀ Plateau ń bẹ̀, nǹkan ti yàtọ̀ dípò àwọn ará ìlú ti mọ ìjọba tó ṣe dáadáa àti tí wọ́n sì gbàgbára fún ẹgbẹ́ òṣèlú mi. Níbẹ̀ wọ́n ní pé ìwọ kọ́ la gbàgbára fún ní ìpínlẹ̀ Nasarawa, ẹlòmíì la gbàgbára tó pé ìgbà tó wà ń bẹ̀ ò ṣe nǹkan kan fún wa. Ohun tó fi lè mú káwọn ará ìlú bọ́ta gàgà àwọn obìnrin kó bára wọn sí òò, kó máa bu èpè jó ní gómìnà, nǹkan kan ti bà wọ́n níbi tí ò ti dà nìyẹn. Ó túmọ̀ sí pé nǹkan tó ń jó wọn lára kò ṣe fẹnu sọ. Lóòótọ́ apá àríwá ó ti bọ́ sọ́wọ́ apá ibi tá à ń sọ yẹn, apá àríwá ni à ń gbọ́, apá àríwá tó wà ní North Central. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ ká tiẹ̀ mẹ́nuba ẹyẹ kan àbí míì ohun tá a rò wípé ó ṣe é ṣe ló lè fà á kó àwọn di ìyàwó ilé kó bọ́ta kó bọ́ra wọn sí òò, kó sì bẹ̀rẹ̀ sí máa bu èpè ńlá, kó máa bùjọ ní gómìnà ní ìhòòhò. Èyí lágbára púpọ̀, ẹ jẹ́ àwò lápá bẹ́ẹ̀.
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣé ẹ rí tọ́rọ̀ bá ti ń di páwọn obìnrin wọ́n ń bọ́ta, wọ́n ń bọ́ra sí òò, ìpínlẹ̀ gómìnà ibẹ̀ gbọ́dọ̀ ṣàkíyèsí ara rẹ̀, torí pé ń tẹ́ ẹ sọ yìí ó jẹ́ ìrántí tó ṣẹlẹ̀ ní Aba riot nígbà yẹn lọ́hùn. Ìjọba táwọn aráàlú bá rí i pé kò ṣàǹfààní fáwọn, tó bá láwọn ò fẹ́ mọ́, wọn ò fẹ́ mọ́ náà ni. Ìdínú tí ìgbìmọ̀ INEC tó ń ṣètò ìdìbò, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Democracy, ìkan lára àwọn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, the 16th president of United States, Abraham Lincoln, ìgbà tí ó sọ̀túnmọ̀ democracy, ó ní democracy is the government of the people, by the people and for the people. Èyí tó túmọ̀ sí wípé ẹni tó bá fẹ́ lọ lé ìjọba nínú ètò òṣèlú àwa ara wa, àwọn aráàlú náà lágbára láti yan ẹni tí wọ́n bá fẹ́ kó lọ ṣaṣojú wọn níbẹ̀.
Torí ohun tó wù wọ́n ló gbọ́dọ̀ máa ṣe fún
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe pè ní democracy. Kí ló wáá dé? Ìjọba àwa ara wa ni. Kí ló wáá dé tó fi wá jẹ́ pé ìfẹ́ àwọn aráàlú Kò wá sí ìmúṣẹ mọ́.
kò kí ń wá mọ́?
Ìfẹ́ àwọn tó wà nípò òun ló wá wà níbẹ̀ báyìí.
ẹni tó wà nípò ló
Torí náà, èmi ò bá gba gómìnà tó wà níbẹ̀ lámọ̀ràn. Wọ́n sọ pé wọn ò fẹ́yàn lù, ó wá ń dárin, ta ni ó bá gbé? Torí pé tó bá takú wípé àfi dandan kóun ó ṣèjọba òun, ó lè mọ́ rí ìjọba náà ṣe.
Ó dà.
Ó lè mọ́ rí ìjọba náà ṣe.
Ó dà, ní ìpínlẹ̀ Nasarawa bó ti ṣe wáyé nìyẹn. Ẹ jẹ́ kí a fèyí ká fi dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà látàrí àwọn ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé àwọn ṣetán láti bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lórí bí gómìnà báńkì àpapọ̀ ti kọtí ikún wípé ká kówó síta, àkówó síta. Àwọn akẹ́kọ̀ọ́ náà sọ pé àwọn ṣetán láti darapọ̀ mọ́ wọn. Àmọ́ lẹ́yìn ìgbà tọ́rọ̀ yìí jáde, wọ́n pe gómìnà fún báńkì àpapọ̀ ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn lánàá sì rèé, wọ́n ti kówó ọ̀hún síta. Wọ́n sì pé wọ́n máa ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa lọ sáwọn báǹkì kéékèèké káàkiri nílẹ̀ wa Nàìjíríà láti rí pé kí ni owó ọ̀hún lọ́kó sínú ẹ̀rọ ìpọ̀wó. Àwọn ọmọ Nàìjíríà sì láǹfààní àti gbowó ọ̀hún jáde. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ́yìn náà ti ṣe. Bẹ́ẹ̀ bá bọ́ta, kẹ́ bínú, kẹ́ faraya, kẹ́ sọ̀rọ̀, ìjọ ó ṣe ṣe kí ẹ tí a mọ̀ sí Godwin Emefiele kó tiẹ̀ máa ń mira rárá, torí kò tiẹ̀ sí ìtò kàn bẹ́ẹ̀. Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ pé nǹkan ti ń padà bọ̀ sípò nílẹ̀ wa Nàìjíríà. À ń gbàládùra pé ìnira ò ní jẹ́ tiwa, òmìnira náà ni yóò máa jẹ́ tiwa ń bẹ̀. Ẹ̀yin mùmínì, mùmínà òdodo, èní ní ọjọ́ kẹta nínú àwẹ̀ Ramadan, àbí? A sì ń gbàládùra pé ẹ̀mí tó bẹ̀rẹ̀ àkọ́kọ́ náà yóò ṣe dópin lágbàṣẹ́ Elédùmarè. Ohun tó ń pè ní okun láti gbà délẹ̀, Elédùmarè yóò fi jíǹkì yín. Ẹ wò ó, ẹ̀yin ará ilé, ibi báyìí gan láti máa fi gungun lápá bẹ̀ yẹn. Ẹ má gbàgbé wípé ètò wa, ìyẹn oṣù alápọ̀nlé, òun náà ń bọ̀ lọ́nà lẹ́nìí. Ẹ máa láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn ràǹbàdẹ̀ ràǹbàdẹ̀ bó ti ṣe wù yín. Ẹ rí pé ẹ fojúsọ́nà fún ètò ọ̀hún, ẹ má pẹ́ o. Ẹ rí pé ẹ yí síbẹ̀ tó bá ti ń di dédé aago 11 láàárọ̀ tòní. Ó yá, Sọ́ní Sodiq Abíọ́dún mò ń pè yín àgbààgbà pátápátá níbi tí ẹ wà lókè òkun tàbí nílẹ̀ yìí. Ohun tó bá dùn yín lọ́kàn, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Á rí o, a sì ń kà púpọ̀ púpọ̀. Inú wa dùn wípé ẹ ṣì ń tẹ̀lé wa. Sọ́ní Sodiq Abíọ́dún ń dágbére láàárọ̀ tòní wípé ẹja tún pàdé nígbà míì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.